Jésù Olúwa, ó bọ̀ wá o. Bóde lọ́sàn tàbí lọ́gànjọ́. Níbo lẹ́yìn yóò fẹ́ ṣẹ́yìn gbà ìjọ mímọ́? Ìjọ mímọ́, ẹ̀wù sí ayọ̀. Ọjọ́ ìdájọ́ náà tó bá dé o. Ọ̀pọ̀ lápẹ́, ọ̀pọ̀ lápẹ́, díẹ̀ la ó rí. Hallelujah lọ́jọ́ náà. Ó ní Celestial Church ìdájọ́ dé o. Àjẹ́ òṣò ìdájọ́ dé o. Panṣágà àti àgbèrè. Níbo lẹ́yìn ọ̀kẹ́ ṣẹ́yìn gbà? Ó Celestial Church
Ìdájọ́ dé o.
Ó dé o.
Àjẹ́ oṣó. Ìdájọ́ dé o.
Panṣágà
Àti àgbèrè. Níbo lẹ́yìn òkè sẹ́yìn
Ó ní orin wo là ó kọ nígbà tá a bá rí Jésù ẹ̀?
Hallelujah.
Orin wo là ó kọ nígbà tá a bá rí Jésù yẹn?
Hallelujah.
Orin wo là ó kọ nígbà tá a bá rí Jésù?
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a fògo fún yín fún àǹfààní pàtàkì tí a rí lénìí gẹ́gẹ́ bí ènìyàn láti wá sọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run. A fògo fún yín torí pé àánú la rí gbà. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ń fẹ́ irú ọjọ́ bí èyí, irú àsìkò bí èyí, irú ìgbà bí èyí láti wá síwájú Olúwa, ṣùgbọ́n èṣù dè wọ́n mọ́lẹ̀, ẹ̀ṣẹ̀ dè wọ́n mọ́lẹ̀, àìsàn ó dè wọ́n mọ́lẹ̀, ewu ọ̀run àpáàdì dè wọ́n mọ́lẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ nítorí pé ẹ mú àwa ń bí lénìí. Mo dẹ̀ mọ̀ pé láàárọ̀ yìí ẹ ṣiṣẹ́ tá a fi bọ́, ẹ ṣiṣẹ́ tá a fi yọ kúrò nínú ìbínú tó ń bọ̀. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run, láàárọ̀ yìí ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí ọwọ́ yín kó kàn wá, ẹ jẹ́ kí ojú yín kó wò wá, ẹ jẹ́ kí agbára yín kó ṣe tiwa. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, ṣe wá lálábùkún fún, yà wá lẹ́nu lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa kábọ̀ sí ìpàdé ọjọ́ ìsinmi ti ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà pé gbogbo apáta ni Ọlọ́run ó ṣe tàwa lórúkọ Jésù. Mo fẹ́ kà fún yín láti inú ìwé Hébérù, ìwé Hébérù orí ìkẹta, ìwé Hébérù orí ìkẹta. Jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹjọ. Láàárọ̀ yìí, mo bá yín sọ̀rọ̀ lórí kókó yìí: Ọkàn rẹ gbọ́dọ̀ ṣí fún ìgbàlà. Ọkàn rẹ gbọ́dọ̀ ṣí fún ìgbàlà. Tọkàn rẹ bá ṣí fún ìgbàlà, àgọ́ ara rẹ ó ṣí fún ìmúláradá. Tọkàn rẹ bá ṣí fún ìgbàlà, orísun àṣeyọrí rẹ ó ṣí. Tọkàn rẹ bá ṣí fún ìgbàlà, á fún rere wá ọ rí, á fi kan ayé ẹ lára. Ọkàn mi ó yá sí fún ìgbàlà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn ń gbọ́rọ̀ Ọlọ́run but kò dé ọkàn wọn. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn ń gbọ́rọ̀ Ọlọ́run ṣùgbọ́n ọkàn wọn ò sí fún ìgbàlà. Ọkàn wọn kò tí ì rí ìgbàlà, ṣùgbọ́n wọ́n wá sínú ìjọ, wọ́n tilẹ̀ lè jẹ́ olùṣọ́, tàbí kí wọ́n jẹ́ wòlíì, tàbí kí wọ́n jẹ́ oníbodè, tàbí akọrin. Wọ́n lè jẹ́ olùdásílẹ̀, ṣùgbọ́n ìgbàlà Ọlọ́run jìnnà sí wọn. Torí pé ìgbàlà jìnnà sí wọn, wọn ò mọ̀nà ìgbàlà. Ọ̀nà téèyàn bá mọ̀ kò lè mọ̀ tọ̀. Ọ̀nà tó bá mọ̀ ló tọ̀. Láàárọ̀ yìí, mo fẹ́ kó o ṣí ọkàn rẹ payá sí ẹni tó dá ẹ. Láàárọ̀ yìí, mo fẹ́ kí o ṣí ọkàn rẹ payá sí ẹni tó mọ̀ ẹ́. Láàárọ̀ yìí, mo fẹ́ kó o ṣí ọkàn rẹ payá sí ẹni tó tọ̀ wá. Kí lorúkọ rẹ̀? Jésù. Láàárọ̀ yìí, mo fẹ́ kó o ṣí ọkàn rẹ payá sí ẹni tó lè sọ ọ́ di púpọ̀ nínú kékeré tó ní. Ẹni tó lè fi ọ̀nà àrà gbé ìyanu jáde fún ọ. Mo fẹ́ kó o ṣí ọkàn payá. Ìṣí ọkàn payá ni pé kó o fi ọkàn rẹ sí òtítọ́, kó o dẹ̀ ṣetán láti ṣe. Ìwé Hébérù orí 3, ìwọ wo ẹsẹ̀ 8 níbẹ̀. Hébérù orí 3 ẹsẹ̀ 8. Ẹ má ṣe ṣe ọkàn yín le bí ìgbà ìmúnibínú, bí ní ọjọ́ ìdánwò ní aginjù. Ta ló ń sọ̀rọ̀ níbí? Ẹ̀mí Ọlọ́run ló ń sọ̀rọ̀ níbí. Ìrírí tí a ti ní rí nípa àwọn tí wọ́n dẹ́ṣẹ̀ tí a kó kúrò ní ilẹ̀ Íjíbítì, tí a kó kúrò ní tí wọ́n sá láti ilẹ̀ Íjíbítì sílẹ̀ Ísírẹ́lì, tí Olúwa fi ọwọ́ agbára mú jáde pé mo fẹ́ mú yín jáde. Ibi tí ẹ wà yìí kì í ṣe àyè yín. Ibi tí ẹ wà yìí kì í ṣe ilẹ̀ yín. Ibi tí ẹ wà yìí, ẹ máa ṣẹrú níbẹ̀ ni. Ẹ ní lè gbádùn ohun Ọlọ́run tàbí agbára Ọlọ́run. Níbi tí ìbínú Ọlọ́run ti ń sọ̀rọ̀ náà wà. Ṣùgbọ́n rántí a ti kó wọn lẹ́rú lọ sí oko ẹrú nílẹ̀ Íjíbítì. Àwọn ọmọ ìlérí, àwọn ọmọ Ísírẹ́lì, àwọn tí ojú Ọlọ́run ń wò, ṣùgbọ́n a fà wọ́n lọ síbi tí ìran wọn ò dé rí fún ibi, kì í ṣe fún rere. A bẹ̀ wọ́n wò lọ́jọ́ kan nípasẹ̀ Mósè. Ìbẹ̀wò yìí ló mú Mósè ní ìpèníjà ìrúsókè pé mo fẹ́ gba àwọn èèyàn mi sílẹ̀. Ṣé o rántí pé Mósè kì í ṣe ará ilẹ̀ Íjíbítì, ṣùgbọ́n ẹnìkan ló bí Mósè ló bá sọ sétí omi. Bóyá kò lágbára láti tọ́jú ẹ̀, bóyá ó sọ sétí omi fún ìdí kan kífẹ́ Ọlọ́run lè ṣẹ lórí àwọn ọmọ Ísírẹ́lì tí a ti kó lẹ́rú lọ sílẹ̀ Íjíbítì. Ọba ìdààmú, ọba ìpọ́njú, ọba òṣì, olórí wọn gbà náà, ó ní ìyàwó rẹ̀ gbé Mósè. Wọ́n tírèèni ẹ̀ láàrin ọ̀tá, ṣùgbọ́n Ọlọ́run rú sókè pé ó gbọ́dọ̀ lọ gba àwọn èèyàn rẹ̀ là. Àwọn èèyàn rẹ̀ ò gbọ́dọ̀ wà lójú kan, ó gbọ́dọ̀ gbà wọ́n là. Iṣẹ́ ìgbàlà yìí ni Ọlọ́run fẹ́ ṣe nínú ọkàn tiẹ̀ náà. Ǹjẹ́ o ti nígbàlà bí? Ǹjẹ́ a ti rú ọ sókè fún ìrònúpìwàdà ẹnìkan bí? Àbí a gbé ọ kalẹ̀ fún ìṣubú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni?
Ǹjẹ́ ayé rẹ ǹjọ́ nítumọ̀ níbi tó ń gbé? Níbi o ti ń ṣiṣẹ́, ṣé ayé rẹ nítumọ̀ mẹ́ẹ̀? Láàrin tọkọtaya, ǹjẹ́ ayé gidi lẹ̀ ń gbé ní kọ̀rọ̀? Ṣùgbọ́n ẹ like láti package ara yín. À ń pè ọ́ ní Mrs Package, Mr Package. Ẹni tí ò tó nǹkan tó ń pè rẹ̀ ní mẹ́fà. Ẹni tí ò tí ì dọmọ Ọlọ́run, kì í bá Jésù pàdé, wọ́n tó ń sọ pé òṣìṣẹ́ ni mí nínú ìjọ Sẹ̀lẹ̀ Gospel. Akọrin ni mí bẹ́ẹ̀, bó tilẹ̀ ń wàásù, ṣùgbọ́n ayé wọn ò yí padà. Wọn ò kì í bínú sí ẹ̀ṣẹ̀, wọ́n máa ń dẹ́ṣẹ̀ mẹ́ṣẹ̀ ni. Wọn ò ní ronúpìwàdà, wọn ò mọ ọjọ́ tán bọ́lọ́run pàdé, ṣùgbọ́n wọ́n rántí ọjọ́ tán wọnú ìjọ. Wọ́n rántí ọjọ́ tí Ọlọ́run kọjú sí wọn ṣe lóore, but wọn ò rántí ọjọ́ tí wọ́n bá Jésù pàdé. Ìwà wọn àti ìṣe wọn lẹ́fìí mọ̀. Wọ́n á máa bínú lórí tí ò tọ́. Wọ́n á máa kẹ́gàn ọmọnìkejì wọn. Wọ́n á máa bínú sí ògo ẹlòmíì tàbí ìdìde ẹlòmíì. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n bára wọn nílẹ̀ Íjíbítì. Ìgbà tí wọ́n délẹ̀ Íjíbítì, Ọlọ́run fẹ́ mú wọn jáde. Ó fẹ́ mú wọn kúrò ní oko ẹrú. Ó fẹ́ gbà wọ́n. Ó fẹ́ yà wọ́n lẹ́nu. Ó fẹ́ ṣílẹ̀kùn àánú. A fẹ́ gbé wọn dìde. Ta ló wà níbi géètì lọ yẹn? Ẹ̀yin ọ̀sẹ̀ wò ta. Ó yẹ kẹ́nìkan máa dúró níta yẹn. Ẹ pé ẹni yẹn. Kí ló ń ṣe ń bẹ̀ lọ síbẹ̀? Ẹnìkan bọ̀rọ̀ máa dúró níta láti ní lọ. Olúwa ní tó fẹ́ ṣe, ó dẹ̀ ní tó fẹ́ dá lára. Ní tó fẹ́ dá lára yìí, ó jẹ́ nǹkan ìyanu, ìyípadà àti ìgbàlà sí gbogbo ẹni tí ayé ń pọ́n lójú. Ṣùgbọ́n ó lè bára ẹni nílẹ̀ Íjíbítì, kì í ṣẹ̀ṣẹ̀. Ó lè bára ẹ lóko ẹrú, kì í ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n báwo ló fẹ́ jáde? Ọdún mélòó ni ọ̀nà kó tó jáde kó nú ẹ̀ṣẹ̀? Ò ń gbọ́rọ̀ Ọlọ́run bọ̀ tó yí padà. Ò ń gbọ́rọ̀ Ọlọ́run bọ̀ tó ẹ̀gàn àti ìwà òdì ó sì wà nú ayé rẹ̀. Olúwa wa sọ pé ohùn Olúwa jáde nínú igbó aginjù. Ẹni tí ń dẹ́ṣẹ̀ nínú igbó aginjù ló wà. Ẹni tí ń hùwà àìmọ́, ẹni tí ò kí ń ro dáadáa sí ara rẹ̀ tàbí sí ọmọnìkejì, inú aginjù ló wà. Ẹ̀yin tẹ́ ẹ bímọ tọmọ yín ò dìde, ẹ wà nínú aginjù, ẹ gbàdúrà kọ́mọ yín ó bọ̀. Inú aginjù ó jẹ́ ibi tá a ti mú yàn lẹ́rú, níbi a ti tẹrí èèyàn ba, níbi a ti fi èèyàn sínú ìdè. Ǹjẹ́ inú aginjù la fi ọ́ sí? Ìgbà wo ló bọ́ nínú aginjù? Kí gan ni iṣẹ́ tó ń ṣe nínú aginjù? Kí ló mú ọ wọnú aginjù? Ológun ìdílé ni. Ẹ gbogbo ó lè jó tán. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ rẹ òun ló fọ̀ síbi ogun ìdílé. Ẹ̀ṣẹ̀ rẹ ń ló fọ̀ síbi ìyà ìmọ̀dí. Olúwa lòun fẹ́ gbọ́ lọ́wọ́ ojú kan àti agbára múnisìn. Ṣùgbọ́n sọ fọlọ́run pé kì í tí tó táìmù. Wẹ́sẹ̀ keje. Nítorí náà gẹ́gẹ́ bí ẹ̀mí mọ́ ti wí lónìí, bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀. Ohùn rẹ̀ ni pé kó yí padà kó nu ẹ̀ṣẹ̀, kó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kó sá fún ẹ̀ṣẹ̀. Ohùn rẹ̀ ni pé kí ìyípadà wọnú ayé rẹ̀, káyé rẹ̀ lè di ọ̀tun. Ó wá rán yín létí lẹ́sẹ̀ kẹjọ pé tó o bá kọ̀ láti ṣe, wẹ́sẹ̀ kẹjọ, ẹ má ṣe ṣe ọkàn yín le. Àwọn òun náà ń ṣe ọkàn wọn le? Kí ló fà á tí àwọn èèyàn ń ṣe ọkàn wọn le? Kí nìdí? Torí pé wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ yí padà, wọn ò fẹ́ kí nǹkan ìsọdọ̀tun, nǹkan rere kó wọnú ayé wọn. Wọn ò fẹ́ yí padà nítorí pé ayé tán ń gbé ó ti wù wọ́n gbé bí wọ́n ṣe ń gbé láti gbà èwe nu. Ẹ wàá rí wọn, ayé wọn, ìṣe wọn kò yí padà. Irú wọn, wọn ì wá sínú ìjọ ní gbogbo àkókò. Wọn máa ń wá lákòókò tó wù wọ́n, tó tẹ́ wọn lọ́rùn, torí pé wọn ò gbà yí padà. Nǹkan kékeré ni wọ́n ń dárú wọn dúró nínú ilé. Wọ́n á rí nǹkan kan wí lọ́jọ́ ìsinmi, wọ́n á rí nǹkan kan wí lọ́jọ́ Tuesday, kábàá lè máa postpone aginjù wọn, aginjù àìsàn, aginjù ojú kan, kábàá lè pẹ́ mbẹ̀. Irú wọn, wọ́n á wá ṣọ́ọ̀ṣì, wọ́n á ṣe bí áńgẹ́lì. Tí wọ́n bá kò ń bì, wọ́n á di ọkùnrin mìíràn. Ìmí inú wọn ò ní ṣe bí áńgẹ́lì ṣọ́ọ̀ṣì, á wà ẹbí, á máa ṣe é pè, á máa búyàn, A máa wù ẹ̀gàn. Gbogbo ohun tó bá wù ní ó máa ṣe. Ẹ má ṣe ṣe ọkàn yín lè. Bí ìgbà ìmúnibínú, ta la mú bínú? Mósè ní àtọlọ́run. Mósè fẹ́ gbà wọ́n inú ọlá ni Mósè wà. Mósè ò jìyà mọ́. Ọkàn Mósè ti balẹ̀. Ibi ó ti tọ́ Mósè dàgbà, ibi ìgbádùn ni. Ṣùgbọ́n ó pinnu pé mo fẹ́ bọ́ Ọlọ́run rìn. Mo fẹ́ sin Ọlọ́run. Mo fẹ́ gba àwọn èèyàn yìí là lọ́wọ́ ogun ojú kan àti agbára amúnisìn. Mo fẹ́ yọ wọ́n kò ní ìdè. Mo dẹ̀ fẹ́ fà wọ́n jáde kó nú ẹ̀gàn. Èmi ń gbádùn bí mo wà, ṣùgbọ́n àwọn èèyàn mi ò gbádùn. Èmi ń jọlá bí mo wà, mo ń jóyin, ṣùgbọ́n àwọn èèyàn mi ò gbádùn. Ẹ̀jẹ̀ sọ fún un pé ó è sara ilẹ̀ Íjíbítì, ọmọ ilẹ̀ Ísírẹ́lì ni ọ́, ọ̀tẹ̀ tí wàá ṣẹrú ń bì. Kí ló dé tí àwọn Kírísítẹ́nì ń tọrọ jẹ lónìí? Kí ló dé táwọn onígbàgbọ́ tó ń jìyà bí ẹrú? Kí ló dé tá mú àwọn onígbàgbọ́ lára dá mọ́? Kí ló dé táwọn onígbàgbọ́? Àwọn onígbàgbọ́ ti fi Ọlọ́run sílẹ̀. Wọ́n ti sí ọkàn wọn lé. Wọ́n ti rí Ọlọ́run fín. Wọn ò rí Ọlọ́run bí ẹni tó lè gbà á mọ́. Bí ìgbà ìmúnibínú, bí ní ọjọ́ ìdánwò ní aginjù. Adánwò ní aginjù. Wẹsẹ̀ tó tẹ̀lé. Níbi tí àwọn baba yín tí a dán wọn wò. Nípa wíwádìí mi, wọ́n ń wádìí Ọlọ́run, wọ́n ń kórè Mósè, wọ́n ń kórè ẹ̀. Kí ló tó fi gbé wa jáde? Kí ló fà á? Wọ́n ń kórè ẹ̀. Wọ́n ń bi wòlíì wọn léèrè, wọ́n ń bi pásọ̀ wọn léèrè, wọ́n ń wádìí nǹkan tí òye ń wádìí, tí wọ́n sì rí iṣẹ́ mi ní 40 ọjọ́. 40 ọjọ́ rẹ kán ló ń bẹ̀ bọ̀ tí wọ́n bára wọn bẹ̀ lógójì ọdún. 40 ọjọ́ rẹ sì dógójì ọdún mọ́ ọ lọ́wọ́. Ọjọ́ tó dé ṣọ́ọ̀ṣì, n tó wá wá ni pé o fẹ́ sin lọ́run, o fẹ́ nígbàlà, o fẹ́ yí padà. But ò ń dàgbà nú ẹ̀ṣẹ̀ ni, ò ń fa ọ̀rọ̀ ayé rẹ síwájú, o ò tí ì fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ nítorí pé o ò tí ì fẹ́ lálùyọ. O ò tí ì fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìmúra rẹ níta, ìmúra rẹ nulẹ̀, wò bó ṣe rí. Ìsọ̀rọ̀ rẹ níta àti nílé, wò bó ṣe rí. Tọkọtaya tó ń wá ṣọ́ọ̀ṣì, ǹjẹ́ wọ́n ń gbáyé gidi bí? Ṣé èsè torí ṣọ́ọ̀ṣì lẹ ṣe parí ìjà láàárọ̀ yìí? Ṣé èsè torí ṣọ́ọ̀ṣì lẹ ṣe yanra yín lódì nígbà dé ṣọ́ọ̀ṣì? Bọ̀tẹ́ bá ti parí báyìí, ẹ tún máa yanra yín lódì. Jíjọrìn tẹ́ jọrìn, ṣé ìkan má bàa bí ọ léèrè pé níbo nìyàwó ẹ wà? Bó o lẹ ṣe wá lọ́tọ̀ọ̀tọ̀ ló ṣe wá. Ìwọ náà máa bí ọkàn ẹ léèrè, bí ara ẹ léèrè, bí ayé ara ẹ léèrè, kí ló ń ṣe ọmọ tó yẹ kó bọ́ láàrin 40 ọjọ́? Àdéhùn Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù ni pé máa yọ yín láàrin 40 ọjọ́. Kì í ṣe 40 ọdún, bọ̀tọ̀ 40 ọjọ́, ó do 40 ọdún mọ́ ọ lọ́wọ́. Wá wò ìgbà tó ti bẹ̀rẹ̀ ń bì. Ìwọ tó ẹsẹ̀ débì, wò ìgbà tó ti débì. Ìwọ tó ti débì tipẹ́, wò ìgbà tó ti débì. Kí ni ìyípadà tó wọnú ayé rẹ̀? Mérekù ló ń wá. Ṣùgbọ́n ní tí ẹ bá ti gbà ń gbọ́, tẹ̀ ẹ̀dẹ̀sẹ̀ fẹ́hùn, ó ní gbogbo nǹkan yòókù òun ò fi fún yín. N tó ń wá kiri, o lè rí tó bá nígbà lẹ́nìí. Tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ dídá. Máa kóbìnrin káàkiri, máa lọ klọ́ọ̀bù. Nígbà tó bá ti wà lọ́rẹ̀ẹ́, ìdí rẹ̀ ò ní mọ́lé mọ́. Gbowó bá tán lọ padà sílé, wàá bọ́ ìyàwó rẹ̀. Olúwa ń bọ́ sọ̀rọ̀ lónìí pé ṣé ayé tó máa gbére 40 ọdún? Tí wọ́n bá ro 40 ọdún mo rí ọjọ́ orí rẹ̀ yìí, ṣé o mọ̀ pé tó bá àǹtí ẹ̀fẹ̀ rógolo yóò ti pẹ́ jù fún ọ? Ògo ò ní wúlò fún ọ mọ́. Wá wo ẹsẹ̀ kẹwàá. Nítorí náà, inú mi bàjẹ́ sí ìran náà, ìran àwọn èèyàn yìí, ìwà àwọn èèyàn yìí, ní tí Olúwa ń sọ nípa wọn, inú mi bàjẹ́. Mo sì wí pé nígbà gbogbo ni wọ́n máa ń ṣìnà ní ọkàn wọn, ọkàn wọn, wọn ò tẹrí ẹ̀ bá fọlọ́run, ọkàn wọn ò gbọ́ òtítọ́, ọkàn wọn ò sì fẹ́ Ọlọ́run. Wọ́n máa ń ṣìnà ní ọkàn wọn, wọn kò sì mọ ọ̀nà mi. Ṣùgbọ́n wọ́n mọ̀ ọ̀nà jọ, wọ́n mọ̀ gbé kalẹ̀ ìjọ, wọ́n mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ sẹ́nu ìjọ, wọ́n mọ̀ bá a ṣe gbẹ̀sìn, wọ́n mọ̀ bá a ṣe ṣèfilọ̀, wọ́n mọ̀ bá a ṣe kalẹ́sìn, ṣùgbọ́n wọ́n tún mọ ọ̀rọ̀ pa. Ọkọ yóò dìfẹ́ǹdì ìyàwó, ìyàwó dìfẹ́ǹdì ọkọ nínú ọ̀rọ̀ lórí irọ́ gbogbo ẹ̀. Wo kinní kan bí, wo kinní kan bí, wo kinní kan. Wo ẹsẹ̀ orí kẹrin ẹsẹ̀ kẹtàlá, orí kẹrin ẹsẹ̀ ìkẹtàlá, Hébérù orí kẹrin ẹsẹ̀ kan. Kò sì sí ẹ̀dá kan tí kò fi hàn níwájú rẹ̀. Ọjọ́ ìdájọ́ ń bọ̀ tó ní lè ṣá. Torí ẹ̀ mo ṣe ń sọ fún ọ lónìí pé kó o kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀, kó o fayé ẹ̀ fún Kristi, kó o gba Kristi gbọ́. Hébérù mò ń kà fún yín. Mo wá Orí kẹta mọ̀ síkàfin tẹ́lẹ̀ lẹ́sìn tá a kà. Mo ti wá dé orí ìkẹrin báyìí, ẹsẹ̀ 13. Kò sì sí ẹ̀dá kan tí kò fi ara hàn níwájú rẹ̀, ṣùgbọ́n ohun gbogbo ni ó wà ní kíni, ní òwò àti ní ìṣípayá. Ó túmọ̀ pé kò sí tó lè pamọ́ wájú Ọlọ́run. And then kí ló mú rìn ya ọ? Ó fẹ́ làlùyọ, ò lè làlùyọ. Ó fẹ́ ṣàṣeyọrí, ò lè ṣàṣeyọrí. Ọ̀rálẹ̀ òrówó kọ. Ṣé ìsọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ni? Ṣé ìṣe pé àwọn kan ń fẹjọ́ ẹ sùn? Ò ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tó o mọ̀, o mọ̀ náà rẹ̀, ò ń sì ná gbogbo gbà, ọ̀nà rẹ̀ ò yí ọ. Wọ ẹsẹ̀ 11, orí kẹta ẹsẹ̀ 11. Bí mo ti búra ní ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi. Ó ti rí báyìí, ègún ni ìwà ipá, ìpáǹle, ìbínú. Gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ló ní ègún tiẹ̀. Tó bá gbàdúrà láàárọ̀ yìí, tó bá délé kó lọ gbàdúrà, kí ni ẹ̀ṣẹ̀ tí kó wọnú ayé mi? Kí ni ìpáǹle, ìbínú, ìjà tó ti kó wọnú ayé mi? Rírí àwọn àgbàlagbà fín, kí ló ti kó wọnú ayé mi? Kí ló ti mú wọnú ayé mi? Àìgbọràn kí ló mú? Wẹsẹ̀ ke ẹsẹ̀ 12, orí kẹta mọ̀ọ́ká ẹsẹ̀ 12. Ẹ kíyèsára, ẹ kíyèsára ará, kí ọkàn búburú tí àìgbàgbọ́ kí ó má ṣe wà nínú ẹnikẹ́ni nínú yín, níní lọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. Tí wọn bá ti jẹ́ ń sinmi màá kúrò. Kí ni òjò sinmi? Òtítọ́ yìí, ọ̀rọ̀ Ọlọ́run. Ó fẹ́ ká múra báyìí ṣe múra, ó fẹ́ ká dress báyìí ṣe ń dress, ó fẹ́ ká da ìjọ ìpapọ̀ pẹ̀lú ọ̀sẹ̀ lọ́tàn ti wà tẹ́lẹ̀. Ìyẹn ló fẹ́ kú o. Olúwa wa ń sọ pé kíyèsára. Ó ti lọ sẹ́lẹ̀ kan, wọ́n ti invite ẹ lọ bí kórè. Ìgbà tó débẹ̀, orí báwọn obìnrin ṣe ń bọra wọn lọ, báwọn ọkùnrin ṣe ń ṣe mọ́ra wọn. Ojú ẹsẹ̀ tó débẹ̀ náà ti approach ẹ báwọn fẹ́ fẹ́ ọ. Ọ wá ní sẹ̀lẹ̀ gospel fààyè yẹn lẹ̀. Ìwọ ọkọ ẹ lọ́jọ́ lọ, àwọn kan ti ń díjú sí ọ lẹ́gbẹ̀ẹ́ ibì kan, wọ́n ti ń send lẹ́tà sí ọ, torí ẹ̀ ló fẹ́ fi chọ́ọ̀chì lẹ̀. Kíyèsára, wọ́n máa fìyà jẹ́ bí ó ń lọ yìí, wọ́n máa di ẹrù rú ẹ̀, wọ́n máa kó bẹ́ẹ̀. Wọ́n fẹ́ sákò lẹ́yìn Ọlọ́run nítorí pé wọ́n fẹ́ gbòtítọ́, wọ́n fẹ́ gbòtítọ́. Bó ṣe débi kórè wọn yẹn, orí báwọn ṣe ń múra, gbogbo ojú ni wọ́n kùn, wọ́n lẹ gbogbo orun ojú, gbogbo àtíkè kún gbogbo ojú wọn, gbogbo sùtánà tí wọ́n dé, gbogbo etí àpò sùtánà àbí fìlà sùtánà náà ń dé ni, gbogbo rẹ̀ tí ó ti gíràn. Wá ní à ó yẹ ká mọ̀ jayé ń sọ̀sì wa, but local man ní pásọ̀ wa, olùsọ wa, ó wà local ní ohun tí bẹ́ẹ̀lì wí. Ó ní ẹ kíyèsára ara, kí ọkàn búburú tí àìgbàgbọ́ kí ó má ṣe wù nínú ẹnikẹ́ni nínú yín, níní lọ kúrò lọ́dọ̀ Ọlọ́run yín. Kí lẹ fẹ́? Tẹ́ ẹ bá fọ Ọlọ́run òtítọ́ lẹ̀, Ọlọ́run àìsàn tó lè gbà yín. Tẹ́ ẹ bá fi Ọlọ́run dodo lẹ̀, Ọlọ́run àìsàn tó lè gbà yín. Tí ẹ bá fọ Ọlọ́run mọ́lẹ̀, Ọlọ́run mọ́ lè gbà yín. Ibi tẹ́ kàn lọ ṣọ́ọ̀ṣì tẹ́ ti lọ jó, ṣé ṣọ́ọ̀ṣì nìyẹn? Ibi ẹ ti lọ ṣọ́ọ̀ṣì tẹ́ kàn ti lọ kíra yín, ṣé ṣọ́ọ̀ṣì nìyẹn? Ibi ó ti wá pèsè lọ ṣọ́ọ̀ṣì, ẹnìkan ní máa fi ṣọ́ọ̀ṣì lẹ̀, wọn ò mọ̀ ṣe pèsè ṣọ́ọ̀ṣì. Ìpèsè ni wọ́n wá. Ṣé bí wọ́n lọ yẹ kó o máa pèsè fáwọn tó kù díẹ̀ káàtó, bọ́tí pèsè ló ń wá. Olúwa ní ẹ kíyèsí ara yín. Pèsè tó tẹ̀lé, ṣùgbọ́n ẹ máa gba ara yín níyànjú. Mo ń gbà yín níyànjú pé ìyín ò tó fi ṣọ́ọ̀ṣì lẹ̀ o. Ah, mo ti wà ń bẹ̀ tipẹ́, àtìgbà mo ti wà ń bẹ̀ mi ò rọ́kọ. Ọmọ àárí ọkọ ẹ lè mọ́ wà mí, ó lè jẹ́ Amẹ́ríkà lọ́wọ́, ó lè sí Canada lọ́wọ́, ó lè sí Germany lọ́wọ́. Agbára tí mo ń fari ẹni wá yóò fari yẹn wá. Àsìkò rẹ ni o dúró de kó dẹ̀ mọ́ gbàdúrà kó mọ́ sin lọ́run. Ìgbà tó jòrọ̀ àti gbòòrùn ràn, ìgbà tó wà àtìgbà tí ò sí, mọ́ mẹ́sọ̀ pé gbogbo ọdún nínú ọdún kó o lè sọ fọlọ́run pé Ọlọ́run, gbogbo ọdún yìí ni mo fi wá ṣọ́ọ̀ṣì, mo fi gbàdúrà, mo wá Tuesday, mo wá Sunday, mo dẹ̀ ń gbọ́ nǹkan sọ, mo dẹ̀ ń ṣe nǹkan sọ, kí ló dé tó wàá dá mi lóhùn? Kó o lè ní tó ìpọ́lọ́ níjàmbá ẹ̀sìkáyà. But fòníkúfọ̀láǹdé ni ọ́. Àwọn fòníkúfọ̀láǹdé wọ́n máa ń rẹ́ excuse kó sẹ́ ẹ̀ bóòlù ṣe ní rí. Tí màá fẹ́ wá church láàárọ̀, mi ò ní wá, màá rí nǹkan kan wí. Ìṣẹ́jú mélòó èèyàn fi máa ń rí nǹkan kan wí? Á, ẹ̀yin tí ń ro mí pọ̀, but ẹ̀yin ẹ̀ pè lórí fóònù pé kó wá gba 10 million, if kó wá gba 100,000, ẹ̀yin ó fò lọ, á fò dìde ni kí á ti dé church. And then ntẹ́ wàá máa wò rí, ẹ ti mọ̀ pé àwọn eléyìí wọn ò níbí lọ.
Àwọn tí ò ní bí lọ, wọ́n máa ń pa ṣọ́ọ̀ṣì jẹ. Àwọn tí ò ní bí lọ, wọ́n ó máa rí excuse wí. Ẹni tí ò rí bí lọ, á máa rí nǹkan kan. Bó ṣe ní tó bá fẹ́ wú, tó bá fẹ́ wá ṣọ́ọ̀ṣì lára rẹ̀, sóò ní rí nǹkan wí. Wà á rí nǹkan wí. Àwọn sítórí ayé, 40 ọjọ́ ló yẹ kó lò. Tó ní lógójì ọdún báyìí. Tó bá wá sí 40 ọdún mọ́jọ́ orí ẹ̀ yìí, tí ò ti pẹ́ jù fún ọ? Ó ti pẹ́ jù. Ẹnìkan ní ògo bí babaláwo rẹ ò fi fún mi ògo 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 tó ń lò ń gbà kékeré, ó béèrè irú ògo Kúmúyì. Àti kékeré lọ wá Adébóyè, ṣàkíyèsí wọn, ó mọ̀dí tán fi pẹ́, ìdí tí wọ́n fi wà hẹ́ẹ́dì, tí wọ́n fi lè ṣe ní tó yẹ kán ṣe, tán fi ń ṣe bí ọmọ èké káwáyé ọmọdé. Kékeré náà ti rógòlò. Ìyà jẹ wọ́n púpọ̀. Lẹ́kṣọ́rà tó di pásọ̀ tí ìyà jẹ ni. Àwọn lẹ́kṣọ́rà gbà tí wọ́n, àwọn lẹ́kṣọ́rà ọ̀pọ̀ gbà náà, wọn ò pọ̀. Ó yóò gbàdúrà lẹ́nìí. Olúwa wá tú mi sílẹ̀. Ó ní ẹ máa gbà wọ́n níyànjú lójoojúmọ́. Níwọ̀n ìgbà tí a bá ń pè é, tí a bá ń pè ní òní, kí a má bàa ṣe ọkàn ẹnikẹ́ni nínú wọn lé nípa ẹ̀tàn ẹ̀ṣẹ̀, ẹ̀tàn ayé jíjẹ. Ṣọ́ọ̀ṣì wọ̀ pọ̀ fásán. Tí wọ́n bá ní kíni fásán, wọ́n ìjójó, ọyọ́ ọmọ jó kán mọ́, kọkùnrin ó dira wọn mú nínú ṣọ́ọ̀ṣì, kóbìnrin ó dira wọn mú, kọkọlọ́kọ dọkọlọ́kọ mú, kíyàwó yàwó, kì í ṣe gbogbo èèyàn lára ẹ̀ gbà. Gbogbo èèyàn kọ́ lára ẹ̀ gbà. Tó bá di ìyàwó ẹlòmíì mú wàhálà ni. Even tó bá bọ̀ ìyàwó ẹlòmíì lọ́wọ́, ogun mọ̀ ni. Ó ṣe jọ́ ń kó àpò mọ́ bá tiẹ̀ lọ. Bá a ṣe ránṣẹ́ òsì yá mọ́ sí kálí dọ́rùn kẹyìn. Ọ̀run là ń ṣiṣẹ́ fún. Sọ ọmọjọ́ tó kù ni. Ṣé mo mọjọ́ tèmi ó kù ni? Ṣé o mọjọ́ tó kù, mọjọ́ tó kù? Ó ṣe yá ṣiṣẹ́ kọjọ́ yìí ó tó dé. Ìgbà tá a mọjọ́ tá a kù, tá a dẹ̀ mọjọ́ tó yẹ pé ọjọ́ yẹn ni Ọlọ́run sọ pé àsìkò ẹ ti tó. Kò sẹ́ni tó mọ̀. Ó ní òkú èwe àtòkú àgbà, wọ́n dún wájú tẹ́ ìdájọ́. Ó tún yìí pé èèyàn lè kún kékeré, èèyàn lè kú lágbà. Bọ̀tú mo gbàdúrà, Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí rẹ̀ ó gùn lórúkọ Jésù. Ẹ̀mí gbogbo wa ni ó gùn lórúkọ Jésù. Ẹ̀tàn ẹ̀ṣẹ̀. Mọ́mí ò kì í kíyàn. Ṣé kíkì làwa kíyàn sọ́sìn? Màá dẹ̀ jẹ́ kí mọ́mí ọ̀ mọ̀ pé mò ń bínú sí wọn. Tá a bá ti parí ìsìn, mi ní lọ kí wọn. Dúró kí kíkì ẹ ní í ṣe pẹ̀lú ìyàwó mi o. Kí ló fẹ́ fi kíkì ẹ̀ ṣe o? Àwa gbàdúrà, àwa ṣèṣìn. Tí kíkì bá yọ àkìrà wa, tí ọ̀bá yọ ń kàkọ́ bá tiẹ̀ lọ. Tó tá a bá parí ìsìn, ìgbà tó ò rí mi sókè mi ni. Ṣé nana kó kí mi á tó kó tó máa lọ ilé ẹ̀ ni? Kò ní ìdí. Wà wá ní tí màá fi hàn ánú nígbà tí màá kí wọn, wọ́n mọ̀ pé mò ń bínú sí wọn. Ọkàn waste time rẹ̀. And then, n tó fẹ́, tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ rí o, ẹ̀tàn ẹ̀ṣẹ̀ ni o. Ẹ̀tàn yẹn sọ fún ọ pé, ṣé o lè rí tí ẹ ṣe ń ṣọ́ọ̀ṣì sá? Ẹ̀tàn ẹ̀ṣẹ̀ ni o. Ẹ̀mí yẹn sọ fún ọ pé, Ọlọ́run bọ́ sọ̀rọ̀ ayé ẹ, sọ̀rọ̀ ayé ẹ lè lòjú ṣọ́ọ̀ṣì sá. Ẹ̀tàn ẹ̀ṣẹ̀ ni o. Wà wá wo bí ẹ̀tàn ẹ̀ṣẹ̀ ti bọ́ ọ dé. Ẹ̀ nípa ẹ̀tàn ẹ̀ṣẹ̀, verse 14. Nítorí àwa di alábàápín pẹ̀lú Kristi. La ṣe ń lọ jẹ́jẹ́, ló ṣe ń wà jẹ́jẹ́. Lẹ́nìkan sọ wá bẹ pé kò wọlé dì yìí, mo like ẹ. Ó dẹ̀ rí pé inú àwọn tó ń ṣiṣẹ́ ń bí ni, mo like ẹ, mo fẹ́ fẹ́ ọ. Ó dẹ̀ ti níyàwó. Afàsìkò, ó lè mọ́ níyàwó kọjá fàsìkò ẹni ṣòfò. Ó tí ìbọn pàdé rí. Ẹ̀yin obìnrin náà mọ̀lẹ́mọ́ bá wọn pàdé. Rí àlẹ́, ó rí kẹ́ tó rí ọkùnrin. Nínú 100% kẹ́ tó rí 10 tán fàsìkò rẹ̀ ṣòfò. Bọ́tò obìnrin ní sáà náà wọ́n fàsìkò wọn ṣòfò. Á ní mo like ẹ. And then nítorí kó o ṣe ni kó wá bá wa. Ẹni báyìí ló like mi. Àwa mọ̀ wọ́n, èmi mọ̀ wọ́n ju, mo mọ gbogbo yín jura yín lọ. And then a lè sọ fún ọ, ṣùgbọ́n ìwọ fúnra rẹ, o ò mọ ohun tó ń ṣe, o ò ní ìbáṣepapọ̀ pẹ̀lú Kristi. Wọ́sẹ̀ tó dẹ̀, bí àwa bá di ìpilẹ̀ṣẹ̀ ìgbẹ́kẹ̀lé wa mú ṣinṣin títí dé òpin, o ṣe wúṣúwúṣú, o ló ti sú ọ, o ò lè rógolo. Ìdá kan àwọn tí ò rógolo ni pé kì í pẹ́ tí fi sún wọn nínú Kristi. Kì í pẹ́. Mo ti ń wá láti bí ọdún 3. Ọdún 12 mo fi jìyà. No, 13. Ọdún kẹtàlá ó parí, kọ́lọ́run tó wá bẹ̀rẹ̀ pẹ̀lú mi lórí ìjọ yìí. Ká tó bẹ̀rẹ̀ ìjọ yìí. Bọ̀ tí mo bá fẹ́ sọ fún ọ, ọdún 12 àtààbọ̀.
Ni mo fi ń jìyà kiri. Ṣùgbọ́n mo believe pé yóò dá ńjọ́ kan. Mo believe pé ìyà tí mo fẹ́ jẹ náà mọ̀ ń jẹ mi ní jẹ́ mi mọ̀. Mo believe ẹ̀. But àwọn kan wà, wọn ò ní gbẹ́kẹ̀lé nínú Kristi. Ta ló wá mọ̀ pé lẹ́yìn ọdún 13 pé ńgbà bá wọnú ọdún 13 nítorí ọ̀nà lọ? Ó ti wó ní dúró dàsìkò ẹ. Àìdúró dàsìkò wọn wàhálà wa. Ẹni tó ra mọ́tò lónìí, kí ló tó ń bínú ẹ? Ẹnìkan wọṣọ tó dájú ẹ lọ, kí ló tó ń bínú ẹ? Sọ àwọn tó máa ń bínú góòdì. Wọn á ní ẹ̀já wò ìyàwó mi náà ń wò yẹn, wọn góòdì yóò lè jẹ kíní tó gbé ọrùn yóò lè ju 20,000 lọ, kò lè ju 20,000 lọ. Nínú ìjọ náà, kí ló gbé ọrùn? Kí ni tán, kí ni tó ṣẹlẹ̀? Á ní lè ju 20,000 lọ. But ẹni jọ́ ìtàn àmọ́ báyà mi ṣe àwàdà ẹ, wọ́n aago kan wà tí wọ́n ní wọ́n ń sọ bí ẹ̀mí bá ṣe ń rí, yóò sọ bí àti bá ṣe ń lọ, bóyá rọ́nà ń pa, bóyá òótọ́ ni o. Ọ̀tán sá à ń fún àtẹ ọwọ́ mi, wọ́n sọ pé àtì mi kìíní kan ní ọmọ tán láyé jẹ. Èyìnbó ni ó sì ń tán ìwọ àti tèmi, and then àtì mi ọ̀dẹ̀ dá sẹ́lẹ̀. So aago yẹn ó wá wà ó rẹ̀ àkókò oríṣiríṣi. Mo wá sọ fún màdámù ní níbi ọba dé, màdámù, ó yẹ kó o ti lè mọ́ lọ aago 250,000. Àwọn ọmọ rẹ̀ rẹ́rìn-ín. Èmi ń ṣàwàdà ń tèmi ni, mo ń ṣe yẹ̀yẹ́ ni. Ìgbè mi ìlú aago àbúrò aago lẹ́mìí, èmi yìí lò ó ní nǹkan tí ẹ̀ mọ́ ti ń já aago tó mọ̀ kókó la gbé dàgbà. Àwọn ará oko láyé àtijọ́ wọn ìlú aago, àwọn tíṣà oko àwọn ọmọ ìlú aago gbà náà. Àwọn ni, "Ah, kí ni táìmù wí?" Wọn á wá sọ táìmù fún wa. Mo ní ó yóò ti lè mọ́ lọ aago 250 níbi lẹ́fọ̀ọ́ ẹ̀ dé yìí. Ah, madam, lọ́lọ́run ó sì, Ọlọ́run ó sì. Ìbéèrè, ta ló yọra aago 250 fún? But èmi gan ọ̀ra tí madam bá ń lo aago 5,000, 10,000, ó try. Ìgbà tí mi ntí mi mọ̀ lò mí lè rà fún yàn because kò nítumọ̀ sí mi, but ó lè nítumọ̀ sí wọn. But mo kàn sáwàdà ni. Tí madam bá dédé wá dijọ́ kejì tí ò mọ ọkọ rẹ̀ tó lọ ra aago 250,000 nínú owó wọ̀nba tí kò tó ná, kò tó ná, kó tún lọ ra aago 250 mẹ́ẹ̀. Ah, ogun burúkú ni. But àwọn kan bí wọ́n lè lo handset 1,500,000. Ẹ̀dùn, kí lè ń ta? Kí lè ń ta? Kí lè ń ta? Mo ń bí ni lórí ọ̀kadà tó ń gan káàkiri náà lọ́nà handset 800,000. Ó ti dojú kòkòrò ara tí òjò ọ̀rọ̀ náà lọ́nu. Nígbà tán sí ń talẹ̀ lọ́nà àkùfò lẹ́gbẹ̀ẹ́ lé bàbá Oǹdó, ẹ bàbá Oǹdó, wọ́n ń talẹ̀ 400 half plot mbẹ́, ó rí lẹ́ 500. Ó wá lọ handset ₦1 million, 1.5 million. So lè mú handset jáde tó bá gọ̀kadà níbi o ti ń gun kábúkábúká. So àwọn tó ń lò láwọn tó ń lo mọ́tò, wọn ò lè jágbà. Ìwọ fẹ́tí gbèsè tí tó bá ń gọ̀kadà lọ, àtẹ̀yìn náà ti gbà lọ́rẹ̀ nínú Micra. Ìwọ fẹ́ handset tí kó o mọ receive kó ọ̀kan wáyé ní gíláàsì lẹ̀, ọkàn gbọ́tàn jápa ni. Bọ́ kí mo ń sọ fún yín, àṣejù wa ti pọ̀ jù. Àṣejù, àṣejù. Ẹnìkan pa pàdé, ọmọkùnrin kan bá pàdé, wọ́n á ní òun dẹ̀ láìkẹ́ o, surprise package ọkọ fẹ́ ṣe fún ọ, o handset 1 million. Ìwọ náà rẹ́rìn, ó sì jìyà ń tọ́ra wọn ní tí ó fi ojú ẹ̀rí lórí tó gbà, ẹ̀mí rẹ̀ ò ní fẹ́ gbé. And then ṣé n tó ẹ̀ kàn ṣe surprise package fún ọ nu ẹ́? Ṣé n tó ẹ̀ kàn ṣe nu? So wàhálà tá à ní nìyẹn. Àwọn tó sábà máa ń lò jù àwọn làwọn obìnrin. Handset mi, ìwọ náà rí, àtijọ́ mo ti ń lo handset mi, ì lo handset 250 rí. Kí ni mo fẹ́ pọ́n ẹ̀dúró? Kí ni mo ń tà? Iṣẹ́ tí mo ń ṣe lórí handset mi ò ju pé kí n wo message orí WhatsApp, tí n bá fẹ́ wo Facebook, èmi gan ń wò lọ títí, tí n bá fẹ́ wo YouTube, èmi ò ráyè. Kí ni mo fi ń ṣe? Ó dẹ̀ ń ṣiṣẹ́ fún mi. Bó o ṣe sórí handset tí wọ́n rà 1 million yẹn, bó o bá ṣe rán sí Amẹ́ríkà ní ìsìn rántí mi náà sí Amẹ́ríkà. Bí wọ́n bá ṣe pè mí látọ̀ ní oṣù wọn pè ọ́. Á ẹnìkan ní kí sórí bí yá ni. Ókè, ó wà lórí system. Ókè, ẹni tó bá wà lórí system, ara irinṣẹ́ rẹ ni.
Ká nípa wà lórí system, yóò ti yá àwọn tó mọ̀ ń bá wí. Ara níṣẹ́ rẹ̀ ni. Ṣùgbọ́n àṣejù wa ó pọ̀, àìronú. Ẹni tó mú ọ lọ sí boutique tó lòun fẹ́ tún ayé ẹ̀ ṣe, ọ wá rí i pé ọ̀rọ̀ aṣọ, gbogbo aṣọ ń lọ bíi 500,000. Ìwọ́de rí òníṣẹ́ lọ́wọ́. Bóyá àǹtí ọ rà fún ọmọ nu tí òfin ní rà mí fún ọmọ. Bóyá tó bá ti rà yẹn fún ọ tán, yóò gbé ọ jùlẹ̀ ni bí adìẹ tó sàbà. Ó mọ̀ nítorí pé, ah, my dear, àmọ́jà sí yẹn, jẹ́ ká bẹ̀rẹ̀ níbì kan. Aṣọ 2,000, 5,000, it's okay for me. Mo lá Sunday now. Owó yìí ẹ jẹ́ n fi wá nǹkan ṣe. Bọ́tò ò ní sọ bẹ́ẹ̀. Kì í dẹ́ ṣe bọ́ọ̀lù ṣe rí, báànà ṣe rí lòní ó ṣe rí o. Bóòní ṣe rí ọ̀lọ́ òní rí bẹ́ẹ̀ o. Lòwe Yorùbá ní ó máa ń mú babaláwo dífá rọrùn. Ìtumọ̀ rọrùn ni pé wọ́n ka ọjọ́ yẹn sí ọrùn. Ifá tán bá dín sìn, ó dàbí jẹ́ kí n sọ báyìí. Òun gbàdúrà gbàdúrà lónìí, ọ̀wá lónìí gbàdúrà lọ́la. N tó ṣẹlẹ̀ lẹ́nìí báyìí ló gbàdúrà yìí lórí. N tí ó ṣẹlẹ̀ lọ́la ń kọ́, ó yàtọ̀ sí n tí ó ṣẹlẹ̀ lẹ́nìí. But kì í yáwọn èèyàn. Ayé wo ló ń gbé? Irú ayé wo ló ń gbé? Bó ló ṣe ń gbá ayé ẹ? Ǹjẹ́ ayé rẹ ṣùṣètì ẹ bọ́ àṣọ onípìlẹ̀ tó dáa? Nígbà tí ó sì wípé lónìí, bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹsẹ̀ 15, ẹ má ṣe sé ọkàn yín le bí ìgbà ìmúnibínú. Owó tó ẹ kẹlòmíì kò fi jẹ́ èèyàn láyé torí pé kò rí ọlá rí. Surprise ni ó máa lọ gbogbo gbà. Surprise from Mr. Biggs to Tantalizer, from Tantalizer. Àmọ́ yìí ká ni. Wò ó, kò sẹ́ńtírì ò ṣe rí. Ó ti ṣe èmi àtìyàwó mi rí. Ìgbà tá a wà lábẹ́ ilé ń bì, ilẹ̀kùn sí láti lè mìrẹ́ǹtì tán ti ní àwọn pè àlẹ́jọ́ abọ́sílé nínú omi. Nígbà abọ́sílé nínú omi, ibẹ̀ là ń gbé. So àwa ọ̀nà ẹ̀kọ́ kan, èmi àtìyàwó àtọmọ àkùrà lọ surprise. A fẹ́ lọ ra nǹkan 5,000, nǹkan 20,000, 50,000. But ọjọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ sí kọ́ chọ́ọ̀chì, torí mi níyàn, but mo lẹ́ni tó pè mí. Mi níyàn, mo lẹ́ni tó dá mi. Mi lẹ́ni tí ń pè. Mo fẹ́ kọ́ chọ́ọ̀chì fọlọ́run. Ìgbà tí mo fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì fọlọ́run, mo wá pè ìyàwó mi pé a ní lè lọ surprise mọ́ o. Complete ọdún 2 tá a fi parí ṣọ́ọ̀ṣì, a di surprise. Tó jẹ́ n sọ kíní kan fún ọ, a tún stop oúnjẹ Bódìjà. Oúnjẹ Bódìjà dá o. Ibẹ̀ ló ti ra ntí ò wọ́n. Ibẹ̀ ló ti ra ntó pọ̀. Yóò ṣe èfowó ẹ. Ṣùgbọ́n gbà tá a wà ní káàsì àkùlọ́mọ́ ńkọ́, àwa dẹ̀ ti ń gbà àwọn oúnjẹ ládùúgbò. Ìyàwó mi ọmọ bọ́n ṣe ń gbà àwọn nǹkan. Ṣùgbọ́n alẹ́ nìkan tí ń bá wa ṣe ń gbà yẹn, ó gùdù nínú kó gbà àwọn nǹkan. Ọlọ́run ṣàfihàn aláṣìírí. Ẹlẹ́yà kan wà níbi kan bẹ́ẹ̀. Ibẹ̀ náà máa ń lọ. Á dẹ̀ lọ bá gba oúnjẹ. Ìgbà tá a wá parí bíi oúnjẹ gbígbà yẹn tí wàá máa lára. Tó bá ti gbà oúnjẹ fún wa, tó mọ̀ pé ní tó bá lọ gbà wọ́n yóò wọ́n. Kò sí yóò wọ́n. Tó bá ti gbà oúnjẹ fún wa, tí n bá ti rówó, màá san. Á tún gbà mí. Kì í ṣe pé ńlówó, but tí n bá ní mo fẹ́ máa lọ Bódìjà, bá a ṣe lọ ra oúnjẹ, a ní lè kọ́ chọ́ọ̀chì torí pé mi ò rẹ́, kò sáláàánú kankan ju ìwọ̀nba rí náà mo fi ń ṣe lọ. And then, torí pé àpinnu ẹ̀, ìgbà tó pọ́dún 2, ìyàwó mi sọ pé àwọn oúnjẹ gbà yóò tó gẹ́. Torí tó máa ń rí láàánú kò fẹ̀rú ẹ̀. Èmi gúùdù nù kí n gba àwọn oúnjẹ. But mo ti wá bẹ̀rẹ̀ sẹ́ pásọ̀, ń lé lọ́gbà àwọn mọ́. Ìgbà mo ń jẹ gbèsè ká mo máa ń gbà, àhà, mo gúùdù débi pé tí n bá jálu ṣọ́ọ̀bù ẹ, tí ẹ bọ̀. Tí n bá jálu ṣọ́ọ̀bù ẹ, máa ti gbà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, mo ti gbà gbọ́ ẹ. Tí n bá ti gbà báyìí, máa fún ẹ ní àwọn ọmọ pé tí yà ń jẹ́ ò ní sórí lọ́wọ́. Gbogbo sórí pákéjì yàtọ̀ nǹkó kiri ẹ̀ kọ́ lọ́wọ́ gbà lọ́rẹ̀ lẹ́nu. Bó o ṣe lówó rí ọ̀sán. Ìgbà tó lówó mọ́ ọ̀sán. Ogun tí ń bọ́ jọ ọ̀sán. Ẹni àní ẹ̀hẹ́n kí ṣé abọ́ ráìsì méjì lẹ́yìn ìdí àfọ̀n ẹ̀. Ìgbà tí n bá gbà mẹ́ẹ̀ tí n bá rówó san tó gba àbùmí lọ. Ń tàn gba àbùmí lọ. Ayé tí mò ń gbé nù. Ayé fìkan yé kan. Ayé yẹn ọ̀tàn láyé lórúkọ Jésù. And then ńgbà akọ́tọ̀ ìtàn àpadà Bódìjà wa.
Ṣùgbọ́n nígbà tí nǹkan wa ń da lọ, wàá mọ̀ wò ó. Torí pé kì í da tán, ó mọ̀ bá lọ bí ṣe ń lọ ni. Ìgbà kan wa ń da lọ, tó wá yá àkókò mẹ́ẹ̀, àwa kọ́ bí. Ibi mọ́kọ́ ti rí tiles lára lérí. Ó gbọ́ mi, ó ti sùn. Tí mo rí tọ́lẹ́ẹ̀tì tán lẹ́ tiles ilé yìí, ah, mo wo lẹ́lẹ̀. Ibẹ̀ mọ́kọ́ ti rí adùn pé àṣeyá mo fi ń jẹra mi nú omi. Àlẹ́ tiles bẹ́ẹ̀, kò sí nǹkan gidi kan bẹ́ẹ̀. Wọ́n wá ṣe bíi, ah, inú mi dùn. Sórí mo ṣe bí tán, mo ní mo fẹ́ sùn. Mo fẹ́ sùn. Èmi náà fẹ́ gbélé tó dáa. Ẹnìkan ní kílódé tí ń ṣe swimming pool sílé mi. Ó lè wà bá ń ṣe. Èmi ò nídìí ẹ. But tó bá fẹ́ bá ń ṣe, tó bá níbi 10 million lọ́wọ́, bá ń kó. Á sì. Hallelujah o. So, ngbà mo kún bí, marriage la kọ́ bí, marriage la kọ́ church. But ngbà fẹ́ kọ́ bí kì í ṣe marriage. Àwa ń lọ ọjà, à ń kọ́lé, à ń lọ ọjà. Ilé kíkọ́ ò di ọjà lọ́wọ́. Ṣùgbọ́n mo níbi a máa ń bá dé ká tó dé stage yẹn. Ẹbí ìyàwó mi léèrè, ẹ̀yin tẹ bá lé, tẹ bá máa ń jọ sọ̀rọ̀. Ẹbí pé njó ló fẹ́ lọ ra nǹkan fún ọmọ tó wọ 100,000, 200,000 tí nìkún. Ẹ béèrè. Máa kún torí àwọn tí yà ń jẹ, àwọn tí mo fẹ́ fún lóúnjẹ, àwọn tí mo fẹ́ múnú wọn dùn. A máa kún, máa kún. Tó bá yá màá tuntun ní ọ̀dà ọ̀dà ọjà lọ rà. Bí mo ṣe ń calculate ayé mi nù, because mo mọ̀ pé bóni ṣe rí, ọ̀la ẹ̀ rí bẹ́ẹ̀. Wá wo owó tí wọ́n ti waste báyìí. Ìwọ ọlọ́mọ sọ fún pé já lọ Mr Biggs now. Ah, ah. Njó la, I dey surprise pé èlò ní, ah, ah. Gbogbo ìgbà tó owó bá ti wà láàrin oṣù kan tẹ́ ẹ bá ti rówó yìí, ẹ débẹ̀. Custom oṣooṣù. Kí ló dé tẹ́ ẹ fààyè lẹ́dìgbà tẹ́ ẹ máa lọ bẹ̀ lójoojúmọ́ tó wò ní tán tẹ́ ẹ dẹ̀ ṣe nǹkan re? Owó kéékèèké yìí ó ní tó ṣe. Ẹnìkan lòun ò nílẹ̀, ó sì lè nílẹ̀. Ọmọ yìí owó tó síwó tó ti ná sí gbogbo bí ọmọ ń lọ nínú ọdún yìí. Tí òjò nílẹ̀ nù. Ẹnìkan ní, à, mo fẹ́ foundation ro sí foundation. Fàájì ẹ̀ pọ̀. Ẹlòmíràn lọ ra mọ́tò. Bó o bá fẹ́ ra mọ́tò nsìn, ó dáa. O ti ronú epo. Epo ń lọ, epo pàpà di 1,000 lórílẹ̀‐èdè inú ta wa yìí. Kò sọgbọ́n tá a fẹ́ dà. So ṣàkíyèsí pé ń sìn tẹ́kọ̀ di kílẹ̀ ń rà báyìí? 850. So wá ṣàkíyèsí ń sìn pé ìdá kan àwọn èèyàn gbé mọ́tò jáde mọ́. Ó dọ̀ bòmù bí tìgbà kan mọ́. Wọ́n ń pààkì mọ́tò wọn náà ń gọ̀kadà. Ẹnìkan ní sẹ́ni mọ̀ ń gbọ́ tẹ́nìkan, mọ̀ ń gbọ́ tẹ́nì, ẹnìkan ń sọ ọ́nú ọkàn ẹ̀ pé sẹ́ni mọ́tò tí ń fi mọ iye epo ni. Ó ní sẹ́ni mọ́tò tí ń fi mọ iye epo. Ẹnìkan ń sọ ọ́nú ọkàn ẹ̀ láàrin. Mo ní mọ́tò, ṣùgbọ́n èmi ò mọ iye ń tepo mọ́. Bóun fẹ́ mọ̀. Tí wọ́n bá ń ta 1,000 máa rà, wọ́n ta 5,000 máa rà lítà kan. Ẹ̀hẹ́n, ṣebí ìjáde mi ní mọ̀ sọ. But ẹni tí ń gun ọ̀kadà, tí wọ́n bá béèrè pé òun náà ń tepo, yọ ọmọ yẹ o. Ẹnìkan sì mọ àánú jẹnẹrétọ̀. Tí ṣọ́ọ̀ṣì náà máa ro 15,000 sílẹ̀ every week. Á lò Sunday and Tuesday. Tílé mi àtàmọ́ sólà mò ń lò. Ó ti rí báyìí. So iye ń tepo mo lè mọ́, àti pé tí n bá fẹ́ repo, yẹ̀lò ni mo máa ń fún ní káàdì tá a fi repo. Tí n bá tún wá rógo lò tán, èmi ìrógo lò. Ọmọ táwọn tán rógo lò máa ń ṣe, wọ́n á ti bá lé epo ní àdéhùn epo tẹ́ lò fòdìdí oṣù kan. Bọ́tí ń bó lè mí lè mi ò ń travel. Wọ́n ti sanwó ẹ̀ lẹ̀. Ìgbà tuntun wọlé tọ̀ yìí. Ìgbà ìdẹ̀rùn wọlé tọ̀ yìí. Ìgbà ìyípadà wọlé tọ̀ yìí. Ẹ má ṣe ọkàn yín lè fọlọ́run mọ́. Ó ní òjì àrọ́nà lọ wẹ̀sẹ̀ 16. Nítorí àwọn ta ni ń bi yín nígbà tí ẹ̀yin gbọ́, kí á ṣe gbogbo àwọn tí ó ti pasẹ̀ Mósè jáde láti ilẹ̀ Íjíbítì ni àwọn Ọlọ́run bínú sí o. Wọ́n jọ ìwọ̀n o. Àwọn ẹlẹ́gàn, àwọn alábòsí, àwọn kíni ẹ má dá lóhùn tí ẹ ti le jù. Mo fẹ́ kó ní ìtara kó máa mú àwọn èèyàn wá ṣọ́ọ̀ṣì. Mo fẹ́ kó gbáyé gidi kán máa béèrè pé ṣọ́ọ̀ṣì bó ló ń lọ. Mo fẹ́ káyé rí ó nítumọ̀, ká lè sọ ń pa ẹ pé kò sí wọn tó lè ṣe.
Irú ayé wo ló ń gbé? Ǹjọ́ tírénì àwọn ọmọ ẹbí? Ǹjọ́ tírénì wọn? Ǹjọ́ tírénì wọn? Àwọn tí Mósè mú jáde kó ń lẹ Íjíbítì. Ọjọ́ tó bá ronú ọjọ́ tó dé ṣọ́ọ̀ṣì, ó yẹ ọmọ àdúrà gbà á. Èmi ń ronú jọ́ mo gbà pé yìí pé inú ìyá mo gbà á. Èmi ò lè gbàgbé. Àwọn kan máa ń gbàgbé ìbẹ̀rẹ̀ wọn ni máa ń dá wàhálà lẹ̀. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ sí 17. Àwọn ta ni ń bínú sí fún 40 ọdún? Ta ló náà ń bínú sí fún 40 ọdún? Àwọn tó ń fẹ́ kan Mósè má gbélébù. Kí á ṣe àwọn tí ó dẹ́ṣẹ̀ ni. Òkú àwọn tí ó sùn ní aginjù. Àwọn kan kó aginjù, ó ní kó ojú ọ̀nà bí ìfín. Ó rí tí ẹ ṣe lórí òkè. Mo ló rí tí ẹ ṣe. Wà á lọ Amẹ́ríkà, lọ Canada, lọ Germany. Wà á travel káàkiri àgbáyé. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Wà á rọ́nà lọ lórílẹ̀‐èdè yìí. Ah, tí wọ́n bá rí mọ́tò ẹ ní ṣọ́ọ̀ṣì, àwọn tó ń tọ́jú ọkàn wọn ní balẹ̀. Bẹ́ẹ̀ mo sọ, tó o bá ti dé tán, àwọn bá ní fọ́ọ̀tì, ẹ bá ń fọ́ rọ́ mọ́tò, àwọn yẹn wà. Kí mo pè wọ́n? Àwọn abánifọ́ọ̀tì, àwọn yẹn wà. Mọ́mí ẹ jọ̀ọ́, kí la lè rí gbà mẹ́rin? Irú wọn, wọ́n mọ̀ sọ́mọ́tò ẹni. Ó sàmì. Wo tí Bíbélì ń sọ bí ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó lágbára ni, ọ̀rọ̀ tó nítumọ̀ ni, ọ̀rọ̀ tó ní adé lórí ni, ọ̀rọ̀ tó láyọ̀ ni. Wà wo tó sọ bí. Ó ní ẹsẹ̀ 18, àwọn ta ni ó búra fún pé wọn kì yóò wọnú ìsinmi? Àwọn wo? Àwọn tó ń dẹ́ṣẹ̀, aláìgbọràn, elétí dídi, àwọn ọmọ tó ń lẹ́kọ̀ọ́, àwọn ní bí kò ṣe fún àwọn tí kò ṣe kíni, tí kò gbọ́ràn. Àwa sì rí i pé wọn kò lè wọ inú kíni, inú rẹ̀, nítorí kíni? Àìgbàgbọ́ wọn, wọn ò lè wọnú ìsinmi. Sọ pé mo fẹ́ wọnú ìsinmi. Ó sọ̀rọ̀ dáadáa. Sọ kí gbogbo ayé ọgbọ́ ẹ. Ọkùnrin ọ̀sọ̀rọ̀ o. Dìde ló kọjá gbàdúrà. Sọpọ́ lọ́run, gbogbo tí ò jẹ́ kí n mọ̀ ọ́, tí ò jẹ́ kí n sìn ọ́, tí ò jẹ́ n ṣèfẹ́ rẹ, lè dànù. Kò jọ àdúrà yẹn lọ, lè dànù láyé mi, káyé mi ó lè nítumọ̀. Lè dànù, lè dànù, lè dànù, lè dànù. Gbogbo ohun tí ò jẹ́ kó go Ọlọ́run farahàn tó fi mí nú aginjù, ẹ̀ṣẹ̀, ìgbéraga, ìgbọràn, àìgbàgbọ́, lè dànù. Àdúrà. Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Ohun tí ò jẹ́ kọ́lọ́run ó dá sọ̀rọ̀ ayé mi, ohun tó fi mí sínú aginjù,